Ẹ jẹ́ àrèlé wa kárí gbádùn Yorùbá o. Ilé tí a ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀mẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dùn lóyìn. Ẹ jẹ́ àrèlé wa kárí gbádùn Yorùbá o. Ilé tí a ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ǹjẹ́ kẹ́ mo tún ti dé ọmọ adúró bọ́ tilé òtítà lé mọ́ wọ̀lú ọmọ arẹrù mẹ́sàn-án ayẹrẹ yín nìyí, ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹdòyẹdò, àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Mo kí níbikíbi tẹ̀ ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Bí onídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákun wá, bí ọba sì ń tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán. Ètò mi lónìí ó máa pín sí ọ̀nà méjì. Ẹjẹ́ àkọ́kọ́ yọ orókò nínú òróró kọ́kọ́kọ́ toró ná kélé yàn ọkọ́ tóòrò ká tó wá mú tèkejì gbọ́. Tí ẹ bá wò dáadáa, ẹ rí wípé a sọ̀rọ̀ nípa ìlú Ìgàngàn sẹ́yìn kó tó di pé oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣubú léra wọn. Yorùbá sì ní bígí bá wó lugi, tòkè rẹ̀ lákọ́ yanjú, tòkè rẹ̀ lákọ́ gbé kúò, bí bẹ́ẹ̀ bá kọ́, àkànmọ́ pọ̀sẹ̀sẹ̀ lójú kan, àkànmọ́ rábàbà lójú kan, èèyàn ò ní mọ eléyìí tó yẹ kó ń mú ṣe gangan. Ọ̀rọ̀ ìlú Ìgàngàn níbi tí àwọn Fúlàní darandaran ti kọlù wọ́n ní òru mọ́jú ọjọ́ náà lọ́hùn, ọjọ́ burúkú èṣù máa lọ làbáwé, torí tá a bá ní ó gbomi mo tún lè béèrè pé òun ó mu gàrí. Ẹ dákun, sẹ́ni ní gàrí díẹ̀ kóun ó fi ta omi yìí lójú. Ìṣẹ̀lẹ̀ tó dá ẹ̀mí ọ̀pọ̀ èèyàn légbodò, ìṣẹ̀lẹ̀ tó sọ ọ̀pọ̀ èèyàn sínú ìpayín keke, ìṣẹ̀lẹ̀ tó sọ ọ̀pọ̀ ọmọ daláì ní baba mọ́, ìṣẹ̀lẹ̀ tó sọ ọ̀pọ̀ ọmọ daláì ní ìyá mọ́, ìṣẹ̀lẹ̀ tó gba ọmọ lọ́wọ́ àwọn òbí kan, ìṣẹ̀lẹ̀ tó da gbogbo dídé ìlú sínú dààmúdàbò, ìṣẹ̀lẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ kan lè kan baálé àmọ́ kan jẹ́jẹ́ mojókòó mi, ìṣẹ̀lẹ̀ tó kan odidi ọba ìlú débi pé wọ́n dáná sun ààfin ọba, bí wọ́n bá tún kọ́ lọ́la lókù. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà òun náà ni wọ́n dáná sun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n bàjẹ́ ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pàdánù oúnjẹ òòjọ́ wọn sọ́wọ́ àwọn afẹ̀míṣòfò, àwọn Fúlàní darandaran tí wọ́n jẹ́ darandaran, ṣùgbọ́n tí àdàpé wọ́n ń jẹ́ darandaran. Kọ̀sẹ́ńtọ́ jẹ́ fọ̀bẹ tó nù jẹ́sù, unknown gunmen ni wọ́n ń pè wọ́n, ṣùgbọ́n àwa mọ̀ wípé wọ́n kì í ṣe unknown gunmen. Yorùbá ní àsọjù ọ̀rọ̀ ní jẹ́ wọ́n ń pè ọ́, wọ́n ń pè ọ́ àwé. Kò sẹ́ni tí ò lórúkọ nínú wa, kò dẹ̀ sẹ́ni tí ò mọ ibi tí àwọn nǹkan yìí ti ń ṣẹ́ wá, ṣùgbọ́n ẹni tó fẹ́ sòótọ́ ọ̀rọ̀ nínú wa, òun náà ni kò pọ̀ níye. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, ó ṣàbẹ̀wò bẹ̀, ó ṣèlérí lọ́tún, ó ṣèlérí lósì. Ohun tá a sọ ńgbà náà ni wípé ọ̀pọ̀ èèyàn ní káwọn ará Ìgàngán fọkàn balẹ̀, sòfà tí gọ́fìnà ti wá tọ́dẹ̀ ti dá wọn lọ́kàn lé, kí wọ́n fọkàn balẹ̀, eléyìí tó kù kékeré ni. Níbẹ̀ làwa ti sọ́ngbà náà lọ́hùn wípé abánidá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní tán. Gómìnà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Ìgbésẹ̀ wo ni gómìnà gbé lẹ́yìn ìgbà náà? Because àwọn aráàlú Ìgàngàn, àwọn tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, wọ́n sì wà nípò tí wọ́n wà nígbà náà, even worst ju ipò tí wọ́n wà lọ. Ipò tí wọ́n wà báyìí ọwọ́ sí ju ipò tí wọ́n wà lọ. Ìdí ni wípé àti jẹun ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀ ọmọ tí ò ní òbí láyé mọ́, àwọn tí ń lọ iléèwé àti tẹ̀síwájú ó dogun dọdẹ. Bá a níyàá láhùn, ta ló jẹun sí bàbá oníbàbá, ta ló jẹun sí ìyá oníyàá? Ńgbà tí ìyá èèyàn bá ń bẹ láyé, tí bàbá èèyàn bá ń bẹ láyé, lèèyàn pé mọ́mí, kí ni mo fẹ́ jẹ lọ skul?
Mọ́mí wọn ní mówó lẹ́ẹ̀dì wá, mọ́mí wọn la fẹ́ ràwé kan o, mọ́mí wọn tíṣà wa ti lé wa fowó school. Ta ni wọ́n fẹ́ lé wọn tì lọ́rùn? Ta ni tiẹ̀ ò tó lẹ́rù? Ta ni ò ní bùkátà tí ń gbọ́ láàrin wa? Ìdí nìyí tó fi jẹ́ wípé ọ̀rọ̀ wọn ó mú mọ́láyà èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ńgbà náà. Náà ò lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ Ìgàngán ṣẹlẹ̀, ṣé ẹ gbàgbé, a lọ síbẹ̀, àtòmíyalé àti Táíwò àti Lady K Ìfẹ́ Olúwa tó sì wà nílùú Àbújá lákọlò àwọn DSS. Ṣé ẹ gbàgbé ìgbà náà? Gbogbo wa lọ síbẹ̀, a ṣe ìpàdé pọ̀, a bá wọn ní town hall meeting tí wọ́n ṣe ń gbà náà. Àwa náà bá wọn kópa àtìpín ń bẹ̀. Àwọn ìlérí tá a wá ṣe ń gbà náà ò ní wípé, especially èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn ní Gàngàn, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó múmú láyà mi. Mi ò mọ̀dí tó fi rí bẹ́ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn tá a sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n tí a ò sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀, bóyá nítorí àwọn èèyàn ń, bóyá nítorí ọ̀pọ̀ ẹ̀mí tó ṣòfò, bóyá torí pé mo débẹ̀ gangan, mo gan ní yáfíjì, mo sì í dà gan ní yáfíjì ìròyìn ọ̀tá fojúbà, bóyá torí ẹ̀ ló jẹ́ kí ọ̀rọ̀ ìlú Ìgàngán ó mú mú láyà mi, bóyá torí ọ̀pọ̀ ẹ̀mí tó ṣòfò tèmi Àkàndá sì ríbi tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn sí. Kò sẹ́ni tó nu ẹ̀jẹ̀ ikú oró tí wọ́n pa wọ́n, kò sẹ́ni tó nu kò níbi tó wà. Bóyá torí pé mo rí àwọn tí wọ́n nílé ìtajà tí wọ́n dáná sun ilé ìtajà wọn, tí ọ̀pọ̀ nǹkan sì jóná mọ́bẹ̀. Bóyá torí pé mo láǹfààní láti rí àwọn ọmọ òrukàn tí wọn ò níyàá tàbí bàbá láyé mọ́, tàbí àwọn arúgbó, àwọn àgbàlagbà tí wọ́n pàdánù ọmọ nírọ̀lẹ́ ayé wọn. Bóyá torí ẹ̀ ló jẹ́ kó múmú láyà mi. Láti ìgbà tí gómìnà Ṣèyí Mákindé ti wá ṣèlérí, ẹ já béèrè lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Your Excellency sir, ẹ̀yin ni ọkọ ìlú, ẹ̀yin lolórí ìpínlẹ̀, abẹ́ yín la wà. Ẹ dákun sà, ìgbésẹ̀ wo lẹ ti gbé nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Gàngàn? Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló tún ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri. Lóòótọ́, àwọn tó lọ attack wọn, ẹ̀yin kọ́ lẹ rán wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá ìpínlẹ̀, dandan òní kẹ́ ẹ gbìyànjú, kẹ́ ẹ sapá fáwọn èèyàn wọ̀nyí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn tó lè dá nǹkan tí ó ti bàjẹ́ padà. Ọkàn lè mú kúò lára ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn wọn ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò sí ohun tó wù ká fún wọn lónìí. Ẹ dákun, sẹ́ni tó pàdánù ọmọ, sẹ́ni tó pàdánù òbí la fẹ́ sọ wípé ìgbésẹ̀ kan ń bẹ tá a fẹ́ gbé lórí ọ̀rọ̀ rẹ̀? Ṣé a sọ pé a fẹ́ dá àwọn èèyàn tó ti kú padà ni, àbí kí làwọn nǹkan tá a lè ṣe? Ìdí nìyí tèmi Àkàndá fi ní bí ò tiẹ̀ Yorùbá ní bá a sunkún fógún ọdún, àti pàápàá ẹni tó gbẹ́lẹ̀ ló pòkú mọ́. Ẹni tí ń sunkún, ariwo lásán ni wọ́n ń sun, ariwo lásán wọ́n ń pa. That means àwọn tó kù láyé, kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé lórí wọn? Irú àwọn tí wọ́n pàdánù ilé tàbí ilé ìtajà, níta sọ́ngbà náà ni wípé oní sìmẹ́ǹtì méjì, oní mẹ́ta, oní típa yanrìn kan, olókùúta, oní gravel, onírin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú àwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n lè volunteer láti bá wa gbìyànjú láti ran àwọn èèyàn yìí lọ́wọ́ kí wọ́n lè bá a padà bọ̀ sípò, kí àtijẹ àtimu kó má dọ̀ràn godogàn sí wọn lọ́rùn. Láti gbà tá a ti sọ, àwọn èèyàn kan gbé ìgbésẹ̀, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ńgbà náà kò tó kó tó di pé ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ṣubúlé, kí ti àwọn èèyàn wa tí wọ́n kó lọ Àbújá kó náà ó tó tẹ̀lé. Ṣe mọ̀ wípé oníkangun lónìí kángun àkó arápá lọ́kàngun sọ́lọ́hún. Ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣèèyàn, àní fi wá láàrò lásán. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, á tó bó ṣe yẹ kó ká tó, àní gbà, àní fẹ́ kẹ́mi àwọn èèyàn wọ̀nyí náà ò tún bọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Ìdí nìyí tèmi Àkàndá fi ní máa padà wá láti wá bẹ̀yìn èèyàn wa.
Ohunkóhun tá a bá lè ṣe fún àwọn èèyàn wọ̀nyí, ẹ jọ̀ọ́, tìtorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe fún wọn. Lálẹ́ yìí, màá láǹfààní láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni tó jẹ́ youth leader ní Gàngàn, ìyẹn ọ̀gbà Comrade Dìran Ọládòkun. In fact, mo fẹ́ràn àwọn èèyàn ló Gàngàn, mo fẹ́ràn ẹgbẹ́ Ìgàngàn Development Advocates. Ìdí ni wípé wọ́n ní àkóyawọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, bó ṣe ń lọ bẹ́ẹ̀ ni wọ́n ń fún mi ní làbárè tí mo sá ń dá òní dá ọ̀la, torí pé àwọn èèyàn tá a fẹ́ràn lọ́wọ́, kò dìgbà tán bá tó kú tán ká tó mọ̀ wá sáré káàkiri. Yorùbá ní kò dìgbà tẹ́yin bá fọ́ ká tó mọ̀ ṣáájò, torí ẹyin tó fọ́ kì í ṣe kójọ mọ́. Kọ́mọ̀ wá di medicine after death, kọ́mọ̀ wá jẹ́ wípé ọrùn Fúlàní láti ní wọn ó béèrè ẹ̀jẹ̀ wọn, kọ́mọ̀ jẹ́ pé àwa náà ta nípa àtìpín ta lè kó ń bẹ̀, kí Ọlọ́run ọmọ béèrè ẹ̀jẹ̀ wọn lọ́rùn wa. Ilé lóru mi sókè láti tún jáde padà lálẹ́ yìí. Ẹ jẹ́ kí n pe brọ́dà mi Dìran Ọládòkun láti fún wa ní àlàyé àti làbárè lórí àwọn nǹkan kan, because owó tí wọ́n ní aríkójọ ńgbà náà, ó fi díẹ̀ lé ní 2,000. Tá a bá wá la fẹ́ pín, ọ̀nà wo la fẹ́ pín sí? Kí ni nǹkan tá a fẹ́ fi ṣe? Hello, my brother.
Hello, sir.
Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí ń wò wá nílé.
Orúkọ mi ni Dìran Ọládòkun, convener Ìgàngàn Development Advocate. Ìyẹn àgbájọpọ̀ àwa tí a wà nílùú Ìgàngàn tí a sì fẹ́ sọ̀rọ̀ sókè fún ìdàgbàsókè ibẹ̀. Ìyẹn ni a pè ní Ìgàngàn Development Advocate. Ẹ ṣé gan, olóòtú.
Alright. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká ṣàlàyé, ká fi kájọ wígbólóhùn kan tàbí méjì lórí ẹ̀, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Gàngàn tó gbé wa wá nígbà yẹn nípa tìkọlù àwọn Fúlàní darandaran tí wọ́n dá ìpè méèyàn légbodò. Mo fẹ́ kẹ́ ẹ fún wa ní àwọn update kan. Àkọ́kọ́ òun ni àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí. Mo rí nínú kinní tẹ send sí mi pé àwọn èèyàn kan wà nílé ìwòsàn tàbí àwọn tí wọ́n hospitalized, so mo fẹ́ kẹ́ ẹ fún wa ní update.
Ẹ ṣé gan, olóòtú, ẹ ṣé gan. Lákọ̀ọ́kọ́ náà, kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n kọbi ara sí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n tara, àwọn tó náwó, àwọn tó nára náà, àwọn tó náwó àánú, àwọn tó fi àánú hàn. Omi ẹkún, omi tó korò tó jẹ́ omi ìjé kò ní jábọ́ lójú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Inú èèyàn máa ń dùn débi pé omijé máa ń jábọ́ ńgbà míì. So inú dídùn tí ń mómi jẹ́ ayọ̀ jáde, irú ẹ̀ làwa ó máa rí. Ìkọlù ọjọ́ yẹn, ó fi àwọn èèyàn sí ipò tí ó pín sí oríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́ ni àwọn tí wọ́n ní ọrọ̀ ajé, tọ́rọ̀ ajé yẹn bàjẹ́. Ẹ̀kejì ni àwọn tí wọ́n gbójúlé ìyá wọn, gbójúlé bàbá wọn, tí wọ́n pàdánù ẹ̀ ní ọjọ́ náà. So ìkẹta ni irú àwọn tí ẹ dárúkọ gbẹ̀yìn pé ẹni tí a gé lọ́wọ́ àbí tá a ṣá ní bí tá a ṣá lọ́hùn-ún, tí ó fara kááṣá, àmọ́ tí Ọlọ́run dóòlà ẹ̀mí ẹ̀ nípasẹ̀ ti hospital. Irú àwọn ìpele mẹ́ta tó jẹ́ nìyí. Àwọn tí Ọlọ́run dóòlà ẹ̀mí wọn ní ti hospital. Àwọn ẹlòmíín ń bẹ tó jẹ́ pé ohun tí wọ́n lè fọwọ́ méjèèjì ṣe tẹ́lẹ̀, wọn ò lè fọwọ́ méjèèjì ṣe mọ́ nígbà tó ti di pé wọ́n di aláàbọ̀ ara. Irú àwọn èèyàn báyìí wà, tó sì jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa pé irú wọn kò yẹ kí á pa wọ́n tì, ó yẹ ká ràn wọ́n lọ́wọ́. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé ẹni tó jẹ́ breadwinner fún mọ̀lẹ́bí ní ìṣẹ̀lẹ̀ yìí, òun ló mú lọ.
Tí kò sí ẹni tí ó jẹ́ breadwinner fún mọ̀lẹ́bí mọ́ níbẹ̀. Àwọn ẹlòmíín jẹ́ opó tó jẹ́ pé wọ́n pàdánù ọkọ wọn. Àwọn ẹlòmíín, bàbá ni wọ́n pàdánù. Irú àwọn tó jẹ́ opó, bá jẹ́ tiẹ̀ jẹ́ pé ìrànlọ́wọ́ ní ti okòòwò ni èèyàn bá lè ṣe fún wọn kí wọ́n lè máa fi bọ́ ìdílé nígbà tí ò sí bàbá fún wọn mọ́. Irú wọn, àtún ó jẹ́ ohun tí à ń tún bẹ̀bẹ̀ fún pé káwọn èèyàn bá wa tún gbé yẹ̀wò. Àwọn tí ó jẹ́ pé bíi bàbá ló rán wọn lọ sílé ìwé tí ò sí bàbá mọ́, àbí ìyá tí ò sí mọ́ nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n sì fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn, eléyìí tí ẹ jẹ́ ohun tí ó ṣe pàtàkì púpọ̀ fún àwa Ìgàngàn Development Advocates pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Kò yẹ kí irú ìṣẹ̀lẹ̀ yìí kó jẹ́ ohun tí yóò jẹ́ kí àwọn ọmọ, irú àwọn ọmọ bẹ́ẹ̀ di drop out kúrò ní school, débi pé wọn ò ní lè tẹ̀síwájú láti di ògo orílẹ̀-èdè Yorùbá mọ́. So irú wọn, àwọn ní ìpele mìíràn tí ó tún wà. So àwọn ìpele ẹlòmíì tó jẹ́ pé ilé rẹ̀ wọ́n fi iná sí, bóyá ṣọ́ọ̀bù tó ti ń tajà, wọ́n juná síbẹ̀, wọ́n sun kanlẹ̀, àwọn náà wà. So igi rélugi kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní èròǹgbà láti wo pé kí ni wọ́n lè ṣe láti ran àwọn èèyàn yìí lọ́wọ́, igi tó rélugi ò jẹ́ kí wọ́n lè sọ pé àwọn tiẹ̀ tún fẹ́ lè ràn wọ́n lọ́wọ́ mọ́, torí pé tígi bá rélugi, tó kí ẹ̀ ní èèyàn kọ́kọ́ yanjú kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ rólé apá kan ká dá kan sí.
Ló fi jẹ́ káwa tún sọ pé òkè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín olóòtú pé ẹ tún fún wa láǹfààní láti tún rán àwọn èèyàn létí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́sí, ìrora rẹ̀ sì wà ńbẹ̀ fún ẹni.
Your account.
Wow, ọ̀gbẹ́ni Dìran Ọládòkun, bẹ́ẹ̀ bá láǹfààní láti mọ gbọ́ mi, bóyá a máa sọ̀rọ̀ tó kù lórí WhatsApp. Ẹ má bínú o, ẹ má bínú o. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀gbẹ́ni Dìran Ọládòkun ń ṣe lọ́wọ́, tẹ́ bá wò dáadáa nínú ohun tí wọ́n fi ṣọwọ́ sí mi, àwọn ọmọ kan wà ńbẹ̀ tó jẹ́ wípé kindergarten ni wọ́n ṣì wà, àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé primary school ni wọ́n wà, àwọn kan wà tó jẹ́ secondary school ni wọ́n wà. Ọlọ́mọ mẹ́rin, ọlọ́mọ márùn wà láàrin wọn, ọlọ́mọ mẹ́ta wà láàrin wọn, ọlọ́mọ méjì wà láàrin wọn, ọmọ ìyá kan náà wà láàrin àwọn tí wọ́n wà hospitalized yìí. So àwọn wọ̀nyí la ní ká gbìyànjú láti dìde ìrànlọ́wọ́ sí, torí pé ẹnikẹ́ni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ìwé mímọ́ ní òun náà lẹ́nìkejì wa. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Now, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, tí èmi náà dẹ̀ ti ṣe àlàyé ọ̀hún síwájú, tí kò sí àwítúnwí asán kankan bẹ̀ mọ́, even kí ọ̀gbẹ́ni Dìran má láǹfààní láti wọlé padà mọ́, òun náà ni wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí yìí, wọ́n nílò ìrànlọ́wọ́ wa, wọ́n nílò ìdìde sí wa, wọ́n nílò ká kún wọn lọ́wọ́. Bó bá jẹ́ ẹ̀yin láǹfààní láti fún ọmọ kan lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, kì bá jówó iléèwé ọdún kan péré lẹ lè san, ẹ ti san bẹ́ẹ̀. Kì bá jówó táàmù kan lẹ lè gbìyànjú, ẹ ti kópa ń bẹ̀ sà. Kì bá jẹ́ bọ́ńdù páànù kan ló wà ní ìkápá yín, ẹ ti gbìyànjú. Ìbá jẹ́ típà òkúta kan, típà ṣáàpì kan, típà plastering kan lẹ́yìn bá lágbára, ẹ ti gbìyànjú sà. Kì bá jẹ́ pákó lẹ́yìn lágbára, ẹ ti gbìyànjú. Bọ́yọ̀ oníṣẹ́ ọwọ́ ní kápẹ́ńtà, bricklayer, Ẹ lè fira yín jìn láti báwọn èèyàn yí, láti bá wọn tún ṣe àtúnṣe àwọn ilé tọ́kọ́ ìfàtọ̀ tí wọ́n bá ti ní gbogbo nǹkan èròjà tí wọ́n fi tún àwọn ilé ìmọ̀. Ẹ̀yin náà ti nípa tìpín ń bẹ̀. Eléyìí la fi wá ń bẹ̀, la fi wá ń bẹ̀ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin là ń kọ́ sí. Account number tí ń bẹ ń bẹ̀ tí Ìgàngàn Development Advocate ní. Owó tá a sì rí ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 2,000, that is above ₦2 million. Bàbá wa fẹ́ pín fún wọn, báwo la ṣe fẹ́ pín? Ìyẹn dẹ̀ ti wà ńlẹ̀ láti bí oṣù bíi 3 sẹ́yìn, láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ni àwọn èèyàn wa ti gbìyànjú láti dìde. Owó ọ̀hún ti wà ńlẹ̀ láti ìgbà náà. Gbogbo ìgbà ni wọ́n ń pè mí, béèrè lọ́wọ́ mi pé báwo làwọn ṣe fẹ́ pín owó yìí fún àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Èmi ni mo wá wò ó wípé tá a bá la fẹ́ ràn yàn lọ́wọ́, tó wá jẹ́ pé nǹkan tá a fún wọn kò ju nǹkan tí wọ́n lè fi jẹun lọ, eléyìí ò túmọ̀ sí wípé a achieve àlá wa tàbí nǹkan tá a fẹ́ achieve. Ohun tó wù èmi láti achieve ni wípé àwọn tí ojúlé mẹ́jọ jóná, bó bá jójúlé méjì ni wọ́n bá lè rí kọ́ padà, kí wọ́n sáfi ní ààbò lórí. Àwọn tí wọ́n sanwó iléèwé ọmọ wọn, àwọn tí wọ́n pàdánù ṣọ́ọ̀bù, bóyá nǹkan tó wà ń bẹ̀, bóyá nǹkan 200,000 ni, tá a bá tiẹ̀ wá rí ₦100,000 pé ókè o, ẹgbẹ̀rún lọ́nà 100 náírà rèé o, ẹ gbìyànjú, ẹ má bínú, ẹ fọwọ́ bá bẹ́ẹ̀. Mo lérò wípé ìyẹn máa lówóra, ìyẹn máa nítumọ̀, ó dẹ̀ máa ní nǹkan tí yóò ṣe. Ìdí nìyí lẹ́ẹ̀kan ṣe tí a fi padà wá. Account number tó wà níbẹ̀ yẹn, òun náà ni account number ti Ìgàngàn Development Advocate. Gbé bá wa fẹ́ gbà á, tí jẹ́ pé ẹ fẹ́ sọwọ́ sí wọn fúnra yín látọ̀dọ̀ yín bẹ̀ yẹn, account number náà rèé. Wema Bank ní 0250146565, 0250146565. Orúkọ tí mẹ́ńbẹ̀, Ìgàngàn Development Advocates. Ọ̀gbẹ́ni Dìran, wọ́n ti padà wá. Hello, my brother.
Ó dàbí pé network ló ṣe ségesège.
Network kọ́, owó orí fóònù mi ni.
Ẹ ó kéke.
Mo ń gbádùn yín.
Ẹ̀hẹ́, so a ní pé ó yẹ kí àsìkò tó pé ká tún pé attention àwọn èèyàn pé àwọn tí nǹkan ṣe nígbà náà, ojú àpá ò lè dàbí ojú ara mọ́.
Àti pé iná ò tí ì tán lásọ, ẹ̀jẹ̀ ò tí ì tán lè kánná.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ ká yọ̀ǹda wọn bẹ́ẹ̀, kò yẹ ká dáadáa wọn, kò yẹ ká jẹ́ kó jẹ́ páwọn nìkan ló wà nírú ipò tí wọ́n wà.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, wọ́n tó mélòó níye?
Tá bá ní ká wò ó,
Àwọn tó wà nílé ìwòsàn bíi mẹ́sàn-án àbí mélòó?
Àwọn tó wà nílé ìwòsàn bíi 10.
10.
Ni àwọn tí ọ̀rọ̀ wọn já mọ́ ti ilé ìwòsàn. So ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti kúrò nílé ìwòsàn o, àmọ́ bí mo yẹ sọ.
Àpá òjòjú ara, ọ̀pọ̀ wọn ti dá láàbò ara, ó yé mi.
Bẹ́ẹ̀ ni.
Now, àwọn tí ò sí nílé ìwòsàn tí wọ́n pàdánù ṣọ́ọ̀bù, pàdánù ẹbí wọn, àwọn tó mélòó?
Àwọn tí ò sí ilé ìwòsàn tó jẹ́ pé bíi bàbá ló ń gbọ́ bùkátà tẹ́lẹ̀, bàbá tó ń gbọ́ bùkátà tẹ́lẹ̀ tí wàá di olóògbé báyìí. Tá bá ní ká wò méní méjì, á máa mú bóyá bíi 15, 15 different families.
Ọlọ́mọ nínú 15 different families yẹn, ọlọ́mọ mẹ́rin wà ń bẹ̀, ọlọ́mọ mẹ́ta wà ń bẹ̀, ìyẹn jẹ́ kán máa lọ sí bíi 40 something.
Bẹ́ẹ̀ ni, because àwọn ẹlòmíì níyàwó méjì.
Bóyá bíi 45.
Àwọn ẹlòmíì níyàwó méjì, àwọn ẹlòmíì ní ìyàwó mẹ́ta gan wà, so wọ́n dẹ̀ bímọ. So àwọn ọmọ yẹn náà dẹ̀ lélẹ́yìí, ìyá nìkan ló kù tí ó máa dá fà, máa dá gbé.
Alright, Ọ̀gbẹ́ni Diran.
Yes.
God bless you, my brother.
Yes, sir.
God bless you. Mo nígbàgbọ́ nínú ìran Yorùbá. Tí Yorùbá bá fẹ́ ṣe nǹkan, Yorùbá kàn nídìí àlàyé níwọ̀nba. Ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, wọ́n ti mọ̀ ọ́n. Bí wọn ò bá ní ṣe nǹkan kó á ti àtàárọ̀ sọ̀rọ̀ títí dalẹ́, Yorùbá ò ní wọn ò ní ṣe tí wọn ò ní ṣe. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ìran Yorùbá, Ọlọ́run dá wa ní ìran tó lómi àánú lójú. Báwọn èèyàn ṣe ń gbọ́ wa yìí, ìwọ̀nba àwọn tó láǹfààní láti wo ètò yìí àti àwọn tí yóò bá wa pín, tó jẹ́ pé lára pínpín ẹ̀ náà, àwọn náà ràn wá lọ́wọ́, wọ́n ran àwọn victims yẹn lọ́wọ́, wọ́n ràn ló gàngàn lọ́wọ́, wọ́n ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Mo nígbàgbọ́ wípé aláàánú ó dìde láìpẹ́ láì jìnnà. Mo nígbàgbọ́ wípé ìgbà tá a máa padà wá, á wàá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ni lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kí gbogbo ẹbí tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kí wọ́n ní lọ́kàn wípé àwọn nìkan kọ́ làwọn dá wa ń bẹ̀. Gbogbo wa ó tún pókàn ọ̀rẹ́ ni àwa gbà wípé gbogbo wa níjọ ń pa. A wà pẹ̀lú yín, Ọlọ́run ọba wà pẹ̀lú yín. Àwa kọ́ la ṣe o. Àwọn èèyàn tí wọ́n fẹ́ tiwa, tí wọ́n fẹ́ tọlọ́run, àwọn èèyàn tí wọn ò fẹ́ tiwa ṣùgbọ́n tí wọ́n fẹ́ tọlọ́run, àwọn èèyàn tí wọ́n láàánú lójú, tí wọn ò fẹ́ wa ṣùgbọ́n tí wọ́n fẹ́ràn ìlú gangan, àwọn èèyàn tí wọn ò fẹ́ wa, tí wọn ò fẹ́ràn ìlú gangan ṣùgbọ́n tí wọ́n fẹ́ràn èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn. Mo nígbàgbọ́ pé wọ́n ó dìde láìpẹ́ láì jìnnà. God bless you, my brother. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ti ètò kejì, àbí ká fi sọ́jọ́ míì?
Àbẹ́ bá ti fẹ́ ká ṣe náà ni o, kò sígbà tẹ́ fẹ́ ká sọ tí.
Èmi ò fẹ́ ká da lórúkọ mọ́ sàpàní, káwọn èèyàn ó lè mọ̀ wípé ọ̀rọ̀ lórí victims gangan òun náà lélẹ̀, but ẹ lè a lè brief ẹ̀ díẹ̀, ó yá.
Ohun tí ètò tí à ń pe àpérò rẹ̀ fún, a fẹ́ kó jẹ́ ètò tí á dàbí ìgbà tá a bá pe kéré o káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí àwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ burúkú burúkú. A fẹ́ kó dàbí ẹni pa á finá sórí òrùlé sùn, táwa jẹ́ pé ọ̀sán kò òru kan bí a ṣe sùn ní alẹ́ ọjọ́ kan tí gbogbo wa sọ pé ó dàárọ̀, ó dàárọ̀ ní gàngàn, tí ó di àárín òru tí ó di pé iná ń sọ ní ọ̀tún lósì. A fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ká wá máa gbọ́ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ nìbàdàn, kí wọ́n tó sọ pé wọ́n sáré débàdàn, wọ́n ló tún ti ń ṣẹlẹ̀ lábẹ́òkúta. Ẹ tó sọ pé ẹ̀yin mélòó wà lẹ tiẹ̀ fẹ́ pínra yín, ẹ sì rántí pé atakóró wọnú àdó, ó lè má lè kó gbogbo ọmọ ẹ̀ wọ́. So kí omi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu la ní pé àsìkò tó kí a pe àpérò tí àwọn àgbààgbà ilẹ̀ wa tí wọ́n jẹ́ lóòótọ́ ni àwọn àgbà tí yóò jẹ́ dòdò ní o.
Kì í sàwọn àgbà tí wọ́n ti ń ṣe láńgbáláńgbá.
Rárá, kì í ṣe àwọn tó ń ṣe láńgbáláńgbá rárá. Àwọn tá a lè fọ̀rọ̀ sí lẹ́nu tó sì jẹ́ pé tí wọ́n bá sọ ọ̀rọ̀ wọn yóò níyì ní ọwọ́ àwọn tó gbọ́, torí wọ́n mọ̀ pé wọn ò kì í wọn ò gbàbẹ̀ tẹ́lẹ̀. So ká fọ̀rọ̀ sí wọn lẹ́nu pé sẹ́ ọ̀rọ̀ à ń daran àdaran tí ó wá ń jà ràmìràmì, kò sídìí míì tó fi ń jà ràmìràmì tí ì bá ṣiṣẹ́ ibi tí wọ́n fi ń ṣe lọ. Àwa tá a járàlú, àwa fúnra wa ńlá láàfẹ́ mọ́, kì í ṣàwọn gómìnà wa nìkan. Àkọ́kọ́ ni. Ìkejì ni pé àwọn tí wọ́n tẹ̀ wá bá wa sọ pé igbó wa, a fẹ́ kó di ibi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ó fi ṣe bùgbé mọ́, a fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti sọ ọ́ di bùgbé, wọ́n ti yí wa ká gbo. Àwa fẹ́ rán àwọn èèyàn wọnú igbó lọ kí wọ́n lọ ṣe kí ni o, kí wọ́n rí i pé igbó yẹn ó di ibi tí agbésùmọ̀mí ò sí ńbẹ̀ mọ́.
Tá láǹfààní láti máa dáko wa, tá láǹfààní sọ̀gbìn tó ń jẹ́ ó lè sùn wá bọ̀.
Bẹ́ẹ̀ ni, irú àwọn tí ò wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í wá ṣe pé ẹ kàn ẹ tì wọ́n wájú, ẹ ní fún wọn ní necessary support tó yẹ. So àfọ̀rọ̀sẹ́nu àwọn àgbà wa pé kí wọ́n sọ fún gbogbo àwọn tó jẹ́ alákòóso ní ìpínlẹ̀ gbogbo ibi tó jẹ́ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí pé ohun tó yẹ tó tọ́ sí wọn téèyàn fi ń dáàbò bò lú, Ló yẹ kó máa wà lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí a pè ní state securities pátá ló yẹ kí wọ́n ní proper equipment láti fi secure ìlú. Tó ohun tá à ń pè ní pé ká pe security summit, kì í ṣe security summit láti máa sọ àṣírí ìdáàbòbò rárá. Security summit bí ìgbà tá à ń ṣe protest, but táwa ò ṣe protest títì, ó jẹ́ protest in a room, in a conference, tí ó dẹ̀ jẹ́ pé àwọn tí yóò máa sọ̀rọ̀ ń bẹ́ ajá àwọn èèkàn èèkàn tí ọ̀rọ̀ òdodo sì wà lẹ́nu wọn, àti pé gbogbo àwọn èèyàn pátá ni á wá ní aṣojú. Aṣojú àwọn àgbẹ̀ gbọ́dọ̀ wà ńbẹ̀, ìyálọ́jà gbọ́dọ̀ wà ńbẹ̀, tó fi mọ́ kápẹ́ńtà, bricklayer, gbogbo wa pátá la gbọ́dọ̀ láṣojú tí wọ́n bọ̀wọ́ lùwé pé gbogbo ohun tí àwọn èèyàn yìí ń wí, tí wọ́n sì ń sọ pé a fẹ́ ní àwọn ibi tí àwa gbé wà tó jẹ́ ìpínlẹ̀ wa tá mọ̀ nílẹ̀ Yorùbá ni àbí ilẹ̀ bòmíì náà ni, gbogbo wa pátá la fọwọ́ sí i. Kì í ṣe pé àwọn tàbíṣàdarí nìkan ló ń wí, àwa fúnra ara wa fọwọ́ sí i lẹ́gbẹ́jẹgbẹ́ tí ó dúró tó dẹ̀ represent àwọn èèyàn. So àpérò yìí la pè ní Middle Belt and South Security Summit. Middle Belt and South Security Summit á jẹ́ òun ní àdàpè ní masses.
Tí àgékúrò ẹ̀ ń pè, tí àdékúrò ẹ̀ ń jẹ́ masses.
Bẹ́ẹ̀ ni. So Middle Belt and South Security Summit. So pé kí a fi ọ̀rọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ ní ohun tó fi jẹ́ Middle Belt and South ni pé ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Yorùbá land, ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ àwọn ará wa tó kù níbi tó dàbẹ̀ pé bàtà kan náà
ló ń ta wá lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni.
So eléyìí ni yóò jẹ́ kó ní kó lékìmí ní ọwọ́ àwọn tó wà lókè ọya lọ́hùn tí wọ́n rò pé bóyá àwọn èèyàn, àwọn ẹ̀yà yìí, wọn ò lè wọn ò
Káwọn kàn mú wọn gan ni, kọ́ má dàbí ẹni pé tí wọ́n bá lé ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá ni wọ́n máa sá wá. Eléyìí tí wọ́n bá lé ní Benue, ilẹ̀ Yíbò ni wọ́n máa sá lọ. Kó jẹ́ bá a ṣe ń gbìyànjú ń gbé ni wọ́n ń gbìyànjú ńlẹ̀ Yíbò náà ni wọ́n ń gbìyànjú ní ilẹ̀ Benue àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ti gbà á tán.
All right, my brother. Now, ǹjọ́ ti ní ọjọ́ ta fẹ́ ṣèpàdé àpérò yìí àbí wọ́n mọ̀ gbọ́ síwájú?
Rárá, àti ìfẹ́ pé ọjọ́ síta. Ohun tí à ń bẹ̀bẹ̀ fún gbogbo èèyàn pátá òun ni pé kí wọ́n rí i gẹ́gẹ́ bí eléyìí ṣe ẹgbẹ́. À ń pè fún gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ káàkiri, self determination group ní o, professional bodies ní o, ìyálọ́jà association ní o, kí gbogbo wọn máa wò pé ah, àwa náà gbọ́dọ̀ láṣojú ń bẹ̀.
Torí ààbò ara ẹni làbò ìlú.
Bẹ́ẹ̀ ni.
Ìyálọ́jà tí ìlú bá wà nísinmi ni yóò láǹfààní àti débi okòwò rẹ̀. Àwọn èèyàn kan wà ní sit at home nísìn tí ẹnìkan kan ò ráàyè láti lọ bí iṣẹ́ tàbí lọ sóko. Nǹkan tá à ń sọ nípa ààbò ìlú nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So kí wọ́n dẹ̀ rí i dájú pé wọ́n kàn sí yín lọ́nà tán bá lè fi kàn sí yín láti rí i pé ohun tí arákùnrin wa ń sọ yìí, báwo la ṣe máa kópa níbẹ̀. So ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn ná. Tá bá rí àwọn táwọn èèyàn wa bá fọwọ́sowọ́pọ̀, tán bá rí i gẹ́gẹ́ bí ohun tó yẹ ní ṣíṣe lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wa, irú èmi tí mò ń sọ̀rọ̀, Yorùbá Nation là ń béèrè fún. Àmọ́ bá ṣe ń béèrè fún Yorùbá Nation lọ́wọ́, káwọn ará bíi má lọ ṣe ní kàkà kékú má jẹ sèse, àwọn ò fi ṣàwàdànù, kọ́ má lọ gbógun ẹ̀yìn tì wá láì mọ̀. So ó yẹ ká tètè bẹ̀rẹ̀ sí ní máa mójútó ètò ààbò agbègbè sí agbègbè kọ̀ọ̀kan. Ọ̀nà tá a fi lè mójútó náà sì ni ara àwọn ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló wà, ara àwọn ọ̀nà tá a tún gbọ́dọ̀ gbé yẹ̀wò nìyí. So kí gbogbo àwọn tó bá ń gbóhùn mi sí kán kàn sólóòtú pé báwo ni a ṣe lè kópa níbẹ̀.
Ó dáa. Ọ̀kan nìyẹn, ọ̀gbẹ́ni Dìran. Mo fẹ́ kẹ́ ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn tí wọ́n fẹ́ kàn sí ìlú Ìgàngàn, tó jẹ́ pé wọ́n fẹ́ ní ọ̀rọ̀ sọ pẹ̀lú àwọn tó wà ní Gàngàn gangan, and again àwọn tó fẹ́ darapọ̀ mọ́ masses, kí ẹ pe nọ́mbà yín ta fún wọn.
Ok, nọ́mbà tí ẹ máa fi WhatsApp only ní fi ránṣẹ́, òun ní 0808.
Mo ń gbọ́.
0 olóòtú, ṣe wà pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú yín.
Ok, 08082636876.
Lẹ́ẹ̀kan sí i.
08082636876.
All right, God bless you. Oorun ayọ̀ lásùn.
Àmín, àmín, olóòtú, ẹ ṣé, àti gbogbo yín pátá, ẹ ṣeun.
Àìdúgbà rẹ ni o. Kò ní jù báyìí lọ ní àyín fún ti Igangan victims. Ọlọ́run ràn yín lọ́wọ́ láti ran àwọn èèyàn yìí lọ́wọ́. Ọlọ́run gbé yín lọ́wọ́ sókè láti kún wọn lọ́wọ́. Àánú Ọlọ́run alààyè ò ní fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe bọ́lọ̀ ń ṣe fi omi àánú wọn sí yín lójú, bí yóò ṣe fomi àánú wọn sí yín lójú, bẹ́ẹ̀ ṣe ro tiwọn sáànú, bẹ́ẹ̀ ṣe lè ṣe wọ́n láàánú, Ọlọ́run ó ṣèyanu nínú ayé tẹ̀yìn náà. Ibikíbi tí ẹ bá ti nílò èèyàn kan, igba èèyàn ni yóò máa dá yín lọ. Akandọ́rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Ọ̀rọ̀ ló gàngàn ló gbé mi wá àti àwọn èèyàn tá a ṣe níjàmbá nípa ìkọlù tàwọn Fúlàní darandaran tó wáyé níjọ́ òní. Ẹ má gbàgbé láti nawọ́ sí wọn, láti sọwọ́ sí account number tó wà ní ojú ìwòran yín yẹn, níbi program, níbi title program yìí, ẹ máa rí account number ńbẹ̀. Ìgàngàn Development Advocate, Wema Bank ni. Ẹ máa rí account number yẹn ńbẹ̀. Ọlọ́run aláàánú kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. God bless you all. Ẹ má gbàgbé láti subscribe, láti like, kẹ́ follow page yìí lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Bákan náà ní YouTube channel mi, ẹ má gbàgbé láti subscribe síbẹ̀, Àwíkòǹkò TV, Àwíkòǹkò TV, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi, gbogbo ẹ̀yin onígbàgbọ́ tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn láti máa ka ìwé mímọ́, ìwé àbí tẹ́ ẹ fẹ́ràn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, ṣé ẹ gbàgbé pé mi Àkàndá ti bẹ̀rẹ̀ láti máa ka Bíbélì mímọ́ lẹ́sẹẹsẹ láti Genesis orí 1, Genesis orí 1 náà làákà títí dé Ìfihàn. Kí ni eléyìí túmọ̀ sí? Òun náà ni wípé yóò lè rọrùn fún ọ, yóò lè rọrùn fún mi, yóò lè rọrùn fún wa, yóò lè rọrùn fún wọn láti ka Bíbélì níbikíbi tá a bá wà. Audio ni, orí YouTube lè ti máa láǹfààní sí eléyìíkéyìí tẹ́ bá fẹ́ kà ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ wá Bíbélì Mímọ́ lórúkọ channel ọ̀hún, Bíbélì Mímọ́ Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ ti máa rí ń bẹ̀. Ẹ kàn click lórí eléyìí tẹ́ bá fẹ́ kà ń bẹ̀, Àkàndọ̀rọ̀ kà á fún yín láti bẹ̀rẹ̀ orí, chapter by chapter ni. Eléyìí túmọ̀ sí pé orí sí orí, orí kìíní, orí kejì, orí kẹta, orí kẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì máa bá ń bẹ̀ nìyẹn. Bíbélì Mímọ́, ẹ gbìyànjú láti subscribe sí channel ọ̀hún, Bíbélì Mímọ́. Ẹ gbìyànjú láti like, kẹ́ follow, kẹ́ comment. Bẹ́ẹ̀ bá fẹ́ràn rẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ǹtẹ́ bá fẹ́ kí n tún ṣàtúnṣe ń bẹ̀. Mò ń ṣe léyìí kó lè bá rọrùn fún wa nígbàkúgbà. Ṣé mọ̀ pé kò rọrùn fún wa láti máa gbé Bíbélì káàkiri tá a bá fẹ́ wo ẹsẹ̀ Bíbélì kan tàbí tá a bá fẹ́ wábì kan nínú Bíbélì? Ṣùgbọ́n tó bá jẹ́ audio, ó rọrùn fún wa láti gbọ́, pàápàá jùlọ àwọn tí ò lè ka èdè Yorùbá dáadáa. Eléyìí máa jẹ́ ìrànlọ́wọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Bíbélì Mímọ́ náà ní kẹ́ search fún lórí YouTube. Àlàáfíà fún gbogbo ènìyàn. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o, báyìí gàrí o, ó dàárọ̀, òǹrè lásùn o.